A kú déédé àsìkò yìí, ìgbà yìí ró tù wá lára. Àmì ìròyìn fẹ́lifẹ́li náà ló ń dé sí ojú ìwòran yín láti iléeṣẹ́ wa, Ìròyìn Fẹ́lifẹ́li Online TV. Lónìí tí í ṣe ọjọ́ Ìṣẹ́gun, ọjọ́ kẹjọ nínú oṣù keje ọdún 2025. Fúnmi Adénúgà ní oníròyìn. Kẹ́ tó gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún, ẹ jẹ́ ká dé òkè lọ́hùn-ún, à ń padà bọ̀ wá láìpẹ́ yìí.
Ìròyìn Fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà, máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, ìròyìn rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ òṣìṣẹ́ pọ̀ lórí ìròyìn sí ààrẹ àná Muhammadu Buhari, Ọ̀gbẹ́ni Malam Garba Shehu, ohun mà ń ló ti bọ́ sí ìta gbangba láti lè jẹ́ kí ọ̀rọ̀ kan yé gbogbo àwọn ọmọ Nàìjíríà àti ẹgbẹ́ òṣèlú APC lápapọ̀ lórí ìròyìn kan tí wọ́n ń lùgbọ́ ò wípé ìjà ti bẹ́ sílẹ̀ láàrin Muhammadu Buhari ààrẹ àná àti ààrẹ tí ń bẹ lórí àga lọ́wọ́ yìí, Bọ́lá Ahmed Tinubu. Garba Shehu tó sọ̀rọ̀ náà eléyìí tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò lórí ètò kan èyí tó ń lọ bí 30 ìṣẹ́jú ó lè tó tẹnu bọ̀rọ̀ ọ̀hún. Oníṣẹ́ kúkú ti mọ̀ wípé àwọn àrídẹ nídìí ìwà ìbàjẹ́ ojoojúmọ́ ni wọ́n máa wá ìṣubú ẹni tí ga. Bẹ́ẹ̀ náà sì rèé, ẹni tó jẹ́ wípé ó ń ṣiṣẹ́ dáadáa lọ́mọ ádámọ̀ yóò máa sọ̀rọ̀ àbùkù sí o. Ó ní òun fi àsìkò yìí sọ fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn tí wọ́n ń bẹ lẹ́yìn odi orílẹ̀-èdè yìí wípé láàrin ọ̀gá òun tí í ṣe ààrẹ àná Muhammadu Buhari àti ààrẹ tó ń bẹ lórí àlééfà lọ́wọ́ báyìí, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ní ààrẹ àwọn méjèèjì ó dánmọ́rán o, kò sí ìjà, bẹ́ẹ̀ sì ni kò sí gbólóhùn asọ̀ láàrin Muhammadu Buhari àti Bọ́lá Tinubu. Garba Shehu ni ẹ wò ó, ó ní ìka tó ń fúnni lóúnjẹ ẹnikẹ́ni ò gbọ́dọ̀ géjẹ o. Ó ní bó ti rí láti ọ̀dọ̀ ààrẹ Buhari àná tí í ṣe ààrẹ àná sí ààrẹ Bọ́lá Tinubu lásìkò yìí ni o, nítorí wípé ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ni Muhammadu Buhari ti gbégbá ìbò sí ipò ààrẹ èyí tó lulẹ̀ ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀hún kó tó di wípé ààrẹ Bọ́lá Tinubu dá sí ọ̀rọ̀ náà ní ọdún 2015, èyí tó mú ààrẹ àná Muhammadu Buhari láti já ewé olúborí o lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, tó sì lo ọdún 8 gbáko kó tó di wípé ó fa ìjọba ọ̀hún lé Bọ́lá Ahmed Tinubu lọ́wọ́ o. Nípa ìdí èyí, Muhammadu Buhari o kò gbọ́dọ̀ gé ìka tó fún lóúnjẹ jẹ o. Láàrin Muhammadu Buhari àti ààrẹ Bọ́lá Tinubu, ìbáṣepọ̀ tó dánmọ́rán bí ọmọ ìyá ó ń bẹ láàrin wọn. Láàrin ẹgbẹ́ òṣèlú APC sí Muhammadu Buhari àti Tinubu, ó ní ìbáṣepọ̀ tó dánmọ́rán ó ń bẹ láàrin wọn o. Láàrin àwọn àgbààgbà ẹgbẹ́ o nínú ẹgbẹ́ òṣèlú APC sí Muhammadu Buhari, ó ní ìbáṣepọ̀ tó dánmọ́rán ó ń bẹ láàrin wọn o. Láàrin Bọ́lá Tinubu ọ̀hún sí gbogbo àwọn tí wọ́n rọ̀gbà yí Muhammadu Buhari tí wọ́n yí ká, ó ní gbogbo wọn ní ìbáṣepọ̀ tó dánmọ́rán bí ọmọ ìyá, ẹ̀gbọ́n sí àbúrò ló wà láàrin wọn, kò sí ìjà, bẹ́ẹ̀ sì ni kò sí gbólóhùn asọ̀ kankan láàrin Muhammadu Buhari àti ààrẹ Bọ́lá Tinubu. Pẹ̀lú bí àwọn olóṣèlú ti ń palẹ̀mọ́ báyìí ni wọ́n ti sọ di mímọ̀ wípé ilé-iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti ń ṣe kùrùkẹrẹ tí wọ́n ti ń ju òkò ìbànújẹ́ ò sáàrin ògiri ẹgbẹ́ òṣèlú ADC láti lè wó lulẹ̀ kí wọ́n lè ráyè ṣiṣẹ́ ibi wọn o. Wọ̀nyí ni àwọn ẹ̀sùn tí ẹgbẹ́ òṣèlú tuntun ọ̀hún, African Democratic Congress ADC, tí wọ́n fi kan iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé wọ́n tuntun bẹ̀rẹ̀ sí ní máa lo àwọn olóṣèlú kan láti da ẹgbẹ́ òṣèlú tuntun ọ̀hún tí wọ́n ṣẹ̀ gbé kalẹ̀ láti dàrú kí wọ́n má lè rójú ráyè ṣohun tó tọ́ àtohun tó yẹ fún ìpalẹ̀mọ́ ètò ìbò ọdún 2027. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ ọ́, ilé ẹjọ́ gíga ti ìjọba àpapọ̀ èyí tó kalẹ̀ sílùú Àbújá ni wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ́ ẹni tó jẹ́ adelé alága fún ẹgbẹ́ òṣèlú ADC lọ́wọ́ báyìí, Sẹ́nẹ́tọ̀ David Mark, ni wọ́n ti ń wọ tuurutu láti lè rọ̀ ọ́ lóyè kúrò gẹ́gẹ́ bí adelé alága fìdíhẹ́ nínú ẹgbẹ́ òṣèlú ADC, léyìí tí wọ́n ṣe ìwádìí tí wọ́n rí wípé iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí àwọn ni wọ́n wá gbogbo ọ̀nà láti da ẹgbẹ́ òṣèlú ọ̀hún rú o, kí wọ́n má lè gba ètò ara wọn dámì, kí wọ́n má lè rójú ráyè láti palẹ̀mọ́ fún ọdún 2027. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà tuntun jáde, Alága tó kúrò nínú ẹgbẹ́ òṣèlú ADC kó tó di pé ẹlòmíín bọ́ síbẹ̀, eyín Ọ̀gbẹ́ni Nwosu, ohun màá ló ti sọ̀rọ̀ kan wípé òun ti ṣe kìlọ̀kìlọ̀ fún àwọn tí wọ́n ṣẹ̀ darapọ̀ sínú ẹgbẹ́ òṣèlú ADC wípé kí wọ́n sán ṣòkòtò wọn gbọ́ngbọ́n o, nítorí pé iléeṣẹ́ ààrẹ ilẹ̀ yìí lábẹ́ ààrẹ Bọ́lá Tinubu, wọn yóò wá gbogbo ọ̀nà láti dà wọ́n rú kí ọ̀rọ̀ wọn kó má lè yéra wọn o, eléyìí tó jẹ́ wípé wọ́n lè rí àyè láti dá àrà yìí tó wù wọ́n síwájú ètò ìbọ̀dún 2027. Ṣùgbọ́n o, ẹni tó tún wá jẹ́ ọ̀kan sí ẹgbẹ́ òṣèlú náà tó ti jẹ́ akọ̀wé àgbà fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí, Babachir Lawal, ló ti kéde wípé òun ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC báyìí, èyí tó sì jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú náà ti fi ẹ̀sùn kan iléeṣẹ́ ààrẹ láti dákẹ́jẹ́ o fún gbogbo àwọn ìwà iṣẹ́ ibi tí wọ́n ń wù, gẹ́gẹ́ bí pé wọ́n lọ́wọ́ agbára, àwọn ni wọ́n ń ṣe ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ ìbí bẹ́ẹ̀ kọ́, wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC àti iléeṣẹ́ ààrẹ yóò kan ìdí nínú iyọ̀, gẹ́gẹ́ bí ìròyìn náà ti léde fún àwọn oníròyìn lónìí tí ṣe ọjọ́ Ìṣẹ́gun. Látàrí ìpalẹ̀mọ́ ìbò ọ̀hún báyìí, ẹni tó jẹ́ oníròyìn tẹ́lẹ̀ rí àti olóṣèlú eyín Ọ̀gbẹ́ni Délé Mọ́mọ́dù, ohun màá ló ti sọ wípé ohun tó bá wọn alápá ló lè fi apá rẹ̀ ṣe, ó lè ṣán apá ò, bẹ́ẹ̀ sì ni ó lè kó ọwọ́ rẹ̀ kókó borí o, ní pé ẹni tó bá wọn òun láti inú ọkàn wá lòun lè ṣe àtìlẹ́yìn fún nínú ẹgbẹ́ òṣèlú ADC, èyí tí Àtíkù Abubakar, Peter Obi, Rotimi Amaechi, Arẹ́gbẹ́ o, David Mark, Babachir Lawal, El-Rufai àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó fi mọ́ Délé Mọ́mọ́dù, tí gbogbo wọn ti darapọ̀ mọ́ báyìí, tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní gbáradì fún ètò ìbò gbogbogbò ti ọdún 2027. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ náà ti jáde o, àti ẹ̀sùn tí Délé Mọ́mọ́dù ni wọ́n fi kan òun wípé òun ti ń ṣe àtìlẹ́yìn fún Àtíkù Abubakar láti díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ọ̀hún lọ́dún 2027, èyí tó ní àwọn alátìlẹ́yìn Òbí, èyí tí wọ́n pè wọ́n ní obedient supporter, ni wọ́n ti ń fi ẹ̀sùn kan òun o wípé Peter Obi ló yẹ kóun ṣe àtìlẹ́yìn fún kó lè du ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC lọ́dún 2027. Ṣùgbọ́n wọ́n ní ohun tó bá kọjú sẹ́nìkan, ó ṣeé ṣe kó kọ ẹ̀yìn sẹ́lòmíì o. Délé Mọ̀mọ́dù ní òun lòun ní ara òun, ẹni tó bá sì wù òun lòun lè ṣe àtìlẹ́yìn fún o. Ó ní ní tòun o, Àtíkù Abubakar lòun yóò fi ọwọ́ àtìlẹ́yìn òun lòun yóò fi gbé láti ẹ̀yìn fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC lọ́dún 2027. Bẹ́ẹ̀ náà ní Délé Mọ̀mọ́dù ló tún rọ gbogbo àwọn alátìlẹyìn Peter Obi, Obidient, pé kí gbogbo wọn náà káwọn náà ṣe ìgbárùkùtì fún Peter Obi o, tóun náà bá fẹ́ díje dupò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú ADC síwájú kí ètò ìbò abẹ́lé o kó tó mọ ọmọ oyè èyí tí ó ṣojú ẹgbẹ́ òṣèlú ADC náà nínú ètò ìbò gbogbogbò tọdún 2027 tí wọ́n ti ń palẹ̀ mọ́. Gẹ́gẹ́ bí Délé Mọ̀mọ́dù bó ti sọ wípé Àtíkù Abubakar lẹni tóun yóò ṣe àtìlẹ́yìn fún. Gómìnà ìpínlẹ̀ Èkìtì Bíọ́dún Oyèbánjí ló ti bẹnu àtẹ́lu ròyìn ẹlẹ́jẹ̀ kan èyí tí wọ́n ń gbé káàkiri o wípé òun ti ń gbáradì láti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC tó gbé òun dé orí àga àléfà gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ Èkìtì láti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC èyí tí wọ́n ṣe ẹ̀dá sílẹ̀. Oyèbánjí tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì èyí tó bu ẹnu àtẹ́lu ròyìn náà nílùú Adó Èkìtì tí ṣolúlu ìpínlẹ̀ ọ̀hún látọwọ́ ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà lórí ọ̀rọ̀ ìròyìn àti ìbára ìlú sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Yínká Oyèbọ̀dé, èyí tó ní ìròyìn ọ̀hún, òun rọ gbogbo àwọn ènìyàn láti kọtí ọ̀gbọ́n yín sí ò wípé ìròyìn ẹlẹ́jẹ̀ lásán ni, ìròyìn ìbanilórúkọ jẹ́ àti fífi ẹ̀sùn tí kìí ṣe tẹni láti fi kan ẹni ní ìròyìn ọ̀hún o. Ó ní ọ̀gá òun ti ṣe gómìnà ní ìpínlẹ̀ Èkìtì Oyèbánjí, ó ní ẹsẹ̀ méjèèjì báyìí ló fi dúró digbidigbi sínú ẹgbẹ́ òṣèlú APC tòun ti àwọn tí wọ́n jẹ́ alátìlẹ́yìn rẹ̀ gẹ́gẹ́ bí gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní ìròyìn tí wọ́n ń gbé káàkiri wípé Oyèbánjí àti àwọn alátìlẹ́yìn ó ti fẹ́ kó wọn kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ sínú ẹgbẹ́ òṣèlú ADC, èyí tí wọ́n ní gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ náà, Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí, òun ló ń ṣe wo bí wo bẹ̀ fún Oyèbánjí wípé kó kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC kó máa darapọ̀ mọ́ Ẹgbẹ́ òṣèlú ADC. Ṣùgbọ́n Oyèbọ̀dé ní irọ́ ni. Ó ní gómìnà Bíọ́dún Oyèbánjí o, òun ló dúró digbidigbi tí ò wararo, tí ò ṣubú o, bẹ́ẹ̀ sì ni kò dáwó lulẹ̀. Ó ní ẹsẹ̀ méjèèjì báyìí àtòun àti gbogbo ọmọ ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n fi dúró sínú ẹgbẹ́ òṣèlú náà ní ìpínlẹ̀ Èkìtì. Lákòótán nínú ìròyìn wa fún tòní, ọ̀kan nínú àwọn gbajúgbajà òṣèré sinimá àgbéléwò ti èdè Yorùbá tó fi mọ́ ti òyìnbó lápá kan fẹ́rẹ́fẹ́, eyín ọ̀gbẹ́ni Azeez Oyetoro tí gbogbo èèyàn mọ̀ sí Saka, òun mà ló ti sọ pàtó ohun tó fà á tó fi pẹ́ díẹ̀ kó tó di pé ó ṣe ìgbéyàwó. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ èyí tí Afeez Oyetoro tá a mọ̀ sí Saka tó fi léde nígbà tí ọ̀kan nínú àwọn ròyìn tí wọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò, Saka sọ wípé nǹkan méjì péré ni. Ó ní àkọ́kọ́ o, àìní ìgboyà, ẹlẹ́ẹ̀kejì ní owó èyí tó já òun nítàn mọ̀ tó fà á tó fi pẹ́ kóun tó ṣe ìgbéyàwó. Ó ní ọdún tóun ṣe ìgbéyàwó, òun ti pé ọmọ ọdún méjìdínní ọmọ 40 ọdún o, 40 years lòun ṣe ìgbéyàwó ní ọdún náà lọ́hùn-ún, tó sì jẹ́ wípé owó jẹ́ nǹkan èyí tó já òun nítàn mọ̀ tó fi pẹ́ òun kóun tó ṣe ìgbéyàwó. Gẹ́gẹ́ bí ó ti ń tẹ̀síwájú, ó ní nígbà tí òun darapọ̀ mọ́ eré sinimá ní ṣíṣe, ó ní àwọn tí wọ́n kọ́ àwọn ní eré náà lọ́dún náà lọ́hùn-ún, eré sinimá àti ìtàgé nìkan ni wọ́n kọ́ wọn, wọn ò kọ́ wọn ní ọ̀nà tí àwọn lè gbà máa rí owó o, èyí tó fà á tó fi jẹ́ pé ó pẹ́ díẹ̀ kóun tó bẹ̀rẹ̀ sí ní máa rí owó tùjọ nínú eré sinimá ní ṣíṣe. Ó wá ní ìgbàgbọ́ àti ìfẹ́ tí àwọn ní sí eré sinimá àti eré ìtàgé ń ló mú àwọn jẹ́ ọ̀kan tí ayé padà mọ̀ lónìí. Oyètòrò ní òun tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé òun jẹ́ ọ̀kan nínú àwọn olùkọ́ èyí tó ń kọ́ nípa àṣà àti eré ìtàgé ní ṣíṣe ní ilé ẹ̀kọ́ gíga kan eléyìí tó wà ní ìpínlẹ̀ Èkó, èyí tí wọ́n pè ní Lagos State University of Education, èyí tó wà ní Ìjánikin, tó jẹ́ ọ̀kan nínú àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ náà. Ó ní àìní ìgboyà tó tòun ti owó ló fà á tó fi pé bíi ọdún tó ń lọ bíi 40 ọdún kóun tó ṣe ìgbéyàwó, ṣùgbọ́n òun dúpẹ́ o, bó tilẹ̀ jẹ́ wípé ó pẹ́, ṣùgbọ́n lérògbà Ọlọ́run, ire àti ayọ̀ ló padà já sí fún òun. Tó ẹ̀yin èèyàn wa, ìròyìn wa kò ní jù báyìí lọ fún tòní títí dìgbà míì tẹ́ máa láǹfààní láti gbọ́ tó èmi nílé iṣẹ́ wa. Mo gbà á ládùúrà wípé a ò ní rí wàhálà tóun ti ìdàkún fún mi. Adénúgà ló mú ìròyìn wá sí ojú ìwòran yín. Ẹ ṣeun fún ìfẹ́ tẹ́ ẹ ní sí wa. Ire o.
Ìròyìn fẹlifẹli TV, ajá balẹ̀ làwọn ìròyìn ti wà. Máa wò ó lóòrèkóòrè.